Mo sọ fún yín nípa ìrìn àjò tí mo rìn lọ sílùú Kájọlà. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ ìlú Kájọlà? Ẹ̀yin náà rántí ìlú Kájọlà tí mo lọ àti ohun tó ṣẹlẹ̀ nílùú Kájọlà yìí. Ẹ má gbàgbé pé ìgbà tí mo ní mo délùú Kájọlà yìí, ọba ìlú Kájọlà tí orúkọ rẹ̀ jẹ́ Ayé inú parí àlùjọ tó sì ń sọ fún wọn pé òun fẹ́ kí gbogbo aráàlú Kájọlà kí wọ́n mẹ́nìkan nínú ìtẹ́lọ́rùn àti àlàáfíà lẹ́yìn tí yóò gbapò lẹ́yìn tó wọn ò bá sí mọ́, gẹ́gẹ́ bí ohun tọ́ba Ayé sọ. Pípadà sáàfin wa náà àti ààbọ̀ ohun tá a bá bọ̀, mo fẹ́ jábọ̀ rẹ̀ fún yín yìí o. Nígbà tí gbogbo wa padà sáàfin, ọba Ayé ó bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ gbogbo ìlú wípé ta ni wọ́n fọwọ́ sí kí ó jọba lẹ́yìn tòun. Gbogbo àwọn àgbààgbà nínú wọn sọ̀rọ̀. Bílẹ̀ ìbá dìde yóò pé à kábíyèsí o, ẹ foríjì mí o, àlàáfíà ni kó jọba o. Bílẹ̀ ìbá dìde, ẹ foríjì mí o, àlàáfíà ni kó jọba. Èrò pọ̀ lẹ́yìn àlàáfíà lóòótọ́. Kódà àwọn òjòyè mẹ́ta tí wọ́n nágbára láàrin ìlú, ṣe rántí orúkọ àwọn òjòyè tí mò ń sọ yìí? Ìjòyè owó, ìjòyè agbára àti ìjòyè ìmọ̀. Wọ́n béèrè lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé gẹ́gẹ́ bí olóyè láàrin ìlú, ta ni wọ́n ń fẹ́ kó jọba lẹ́yìn ọba Ayé? Àwọn òjòyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ohun táwọn náà wí ni pé àlàáfíà làwọn fẹ́ kó jọba o. Kábíyèsí fẹ́ dìde láti wọlé wípé òun ti gbọ́ o, tóun bá lọ tán o, àlàáfíà ni kó jọba lẹ́yìn òun. Ṣùgbọ́n gbà tí kábíyèsí fẹ́ wọlé, bàbá amòye nawọ́ sókè. Bàbá amòye wá ní kábíyèsí ẹ dákun, lóòótọ́ gbogbo ìlú fọwọ́ sí kí àlàáfíà jọba lẹ́yìn yín, ṣùgbọ́n òun tako ohun tí gbogbo ìlú sọ yìí o. Ẹ̀yin gbogbo ìlú ẹ dákun, tẹ́ bá fẹ́ kílù yóò tò, kílù yìí lọ síwájú, ìtẹ́lọ́rùn ni kó jọba o. Gbogbo ẹ̀ bá pariwo, háà, kí ni bàbá arúgbó yìí ń sọ? Bàbá yìí ti dàgbà, kò mọ ohun tí ń wí. Bàbá yìí wá ní ẹ farabalẹ̀, òun mọ ohun tó ń sọ. Kábíyèsí ní gbogbo ìlú ẹ farabalẹ̀, ẹja gbọ́ tẹnu arúgbó, ẹja gbọ́ ohun tárúgbó sọ, ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá Mòye fẹ́ wí. Bàbá Mòye wá ń jẹ́ kí á mọ̀ wípé ìtẹ́lọ́rùn ló yẹ kó jọba lẹ́yìn tí ayé bá fipò lẹ̀. Ìdí ni wípé tí ìtẹ́lọ́rùn bá jọba, kò síbi tí àlàáfíà fẹ́ sá lọ. Àlàáfíà ó gbé inú ìlú pẹ̀lú ìtẹ́lọ́rùn, torí pé ìtẹ́lọ́rùn gangan òun lẹ̀gbọ́n fún àlàáfíà. Gbogbo ìlú tún dìde pé kí ni bàbá yìí sọ? Ẹgbẹ́ bàbá yìí jáde, ó ti mú nǹkan yó. Bàbá ní ha, ẹ mọ́ ṣìṣẹ́ nùlú yìí o, ìtẹ́lọ́rùn lẹ mú fi jọba o. Kábíyèsí wá ní gbogbo ìlú, mo kí yín, ẹ fi bàbá lẹ̀, bàbá mọ ohun tí wọ́n sọ. Èmi kábíyèsí tí mo ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín nínú ìlú Kájọlà, tèmi náà sì yé mi náà o, mo mọ ohun tí mo fẹ́ ṣe kí n tó béèrè lọ́wọ́ yín. Àwọn mo kí yín wípé ẹ kú oríire wípé bàbá Amòye wà láàrin yín lọ́jọ́ tòní. Bàbá Amòye, ohun tí ẹ rí gan bó ṣe nínú ìtẹ́lọ́rùn ló gbọ́dọ̀ jọba lẹ́yìn tóun bá kò lórí àpèrè, torí bí ìtẹ́lọ́rùn bá jọba, àlàáfíà kò ní lọ bìkan, yóò máa gbé láàrin ìlú ni. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ àṣírí àlàáfíà. Ẹ mọ̀ pé àlàáfíà tẹ̀ ń wò ó, òjòwú ni, òjòwú làlàáfíà. Nítorí pé bálàáfíà bá jọba, ẹ rí pé ẹ mọ̀ jowó ara yín lọ́tùn lósì wípé ah, ó sì wá jẹ́ lágbájá lílé rẹ̀ dá tó yìí, ó sì ṣe tàmẹ̀dù ní nǹkan rẹ̀ dá báyìí. Torí pé àlàáfíà tó jọba láàrin ìlú tó ń jọba lára yín, ẹ mọ̀ àwòrán yín pé arọ ẹlẹ́sẹ̀ kan tí ò nẹ́sẹ̀ tí wọ́n ń lo mọ́tò láàrin ìlú, ìwọ tọ́wọ́ rẹ pé tẹ́sẹ̀ rẹ pé tó rí mọ́tò lò, ó bẹ̀rẹ̀ sí máa jowó arọ òun. Èmi tálàáfíà mi dángájíá, arọ ló máa lo mọ́tò láàrin ìlú. Irọ́ tó bá wá dà bẹ́ẹ̀, ẹ rí pé ìpadàbọ̀ àlàáfíà ogun ní ó padà wá bí láàrin ìlú. Ṣùgbọ́n tí ìtẹ́lọ́rùn bá jọba yín, táàrọ̀ ń lo mọ́tò tó lójúbọ̀ gun kẹ̀kẹ́, ìwọ tó nápá méjì tó wọ́n wà lábẹ́ wọn tó ń ṣiṣẹ́, ṣùgbọ́n tó nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run fi ẹ́ sínú, àlàáfíà lè máa bẹ láàrin ìlú lóòótọ́. Tí ò bá sí tẹ́lọ́rùn, àní gbádùn ìlú. Nítorí ìdí èyí, gbogbo wa pátápátá tá a wà nú ayé, ẹ dákun, láàyè yòówù níbi yòówù tá a bá wà, ẹ jẹ́ ká nítẹ́lọ́rùn. Àbúrò ẹ lè lówó jù ẹ lọ, jẹ́ kí tẹ́lọ́rùn ò tó ọ. Ọmọ tá a bí lè ga jù ọ lọ, ẹ jẹ́ nítẹ́lọ́rùn. Ẹni tá a kọ́ṣẹ́ lè ga jù ẹ lọ, ẹ jẹ́ nítẹ́lọ́rùn. Ẹni tó mú wá sílùú tó kù, ó lè lówó jù ẹ lọ, ẹ jẹ́ nítẹ́lọ́rùn. Ẹni tó jẹ́ pé ìwọ ló fi mọ̀nà òwò kan, ó lè wá ga jù ẹ lọ, kò ṣògùn owó, ẹ jẹ́ nítẹ́lọ́rùn. Tá a bá nítẹ́lọ́rùn, àní dá àlàáfíà mọ̀. Tá a bá sì dá àlàáfíà mọ̀, ògùn ní òkè yìí gbogbo ohun tá a rí yìí o. Àbọ̀ mi láti ìlú Kájọlà rèé o. Ó mọ̀ jẹ́ tọ̀lọ́gbọ́n, ó mọ̀ jẹ́ tòlóye.